Nínú gbogbo ẹranko abìyẹ́ tí Olódùmarè dá, ọ̀tọ̀ lórìn ló fi ti ẹyẹ idì ṣe, nítorí ọ̀pọ̀lọpọ̀ àrà tí Elédùmarè gbé sínú ẹyẹ náà. Bí ó tilẹ̀ jẹ́ wípé irúfẹ́ oríṣiríṣi ẹyẹ idì ló ń bẹ, síbẹ̀ gbogbo wọn pátá ló ní ohun àmúyẹ tó fẹ́ papọ̀. Àwọn ẹyẹ idì jẹ́ ẹyẹ tí ó lè fò dáradára, àti wípé wọ́n á máa fò lọ sí ibi tó ga jùlọ. Wọ́n jẹ́ ẹyẹ tí kìí jẹ ẹran ìkàsì látàrí bí wọ́n ti ń pa ohun tí wọ́n bá fẹ́ láàyè. Wọ́n lè gbé odidi ẹran tí ó tóbi ju ìwọ̀n ara wọn lọ. Ojú wọn mọ́lẹ̀ kedere débi wípé ó tóbi, ó sì dára ju ti ènìyàn lọ ní ìlọ́po mẹ́rin, àti wípé wọ́n lè rí tó ìwọ̀n kìlómítà 3 sí 5 sí ibi tí wọ́n bá wà. Léyìí tí ó máa ń jẹ́ kí ó rọrùn fún ẹyẹ idì púpọ̀ láti rí ohun tó fẹ́ pajẹ láti ọ̀nà jíjìn réré. Ẹyẹ idì ní irúfẹ́ ẹyẹ tí iye wọn sì jẹ́ bíi 60 tí wọ́n sábà máa ń jẹja, wọ́n á sì máa pẹran jẹ pẹ̀lú. Ẹyẹ idì a máa ní olólùfẹ́ kan ṣoṣo, bẹ́ẹ̀ èyí tí ó bá ti ń bá wọn lò pọ̀ nìkan ni wọ́n máa ń wà pẹ̀lú títí ọjọ́ alẹ́ wọn. Wọ́n jẹ́ ẹ̀yà ẹranko tí kìí ṣe ojú méjì. Ẹyẹ idì á máa tètè sùn bí ọjọ́ bá ti ń wọ̀, bẹ́ẹ̀ sì ni wọ́n máa ń tètè jí pẹ̀lú bí ọjọ́ bá ti yọ. Ẹyẹ idì lè fi gbogbo ọjọ́ ṣiṣẹ́ láti kọ́ ìtẹ́ wọn, débi wípé wọ́n lè ṣiṣẹ́ kọjá àkókò lójúnà àti rí dájú wípé ilé wọn ó di kíkọ́. Ẹyẹ idì a máa pẹ́ nílé ayé láti 20 ọdún sókè, ṣùgbọ́n àkọsílẹ̀ sọ wípé èyí tí ó pẹ́ jù ló lo ọdún 38 láyé, nígbà tí àwọn èyí tí wọ́n mú sí ibi ìkó àwọn ẹranko sí lè lò ju ọdún náà lọ. Nígbà tí ọjọ́ ogbó bá ń dé, ẹyẹ idì á máa dígbà lọ sí òkè gíga, bóyá orí àpáta ńlá, ijù tàbí orí igi gíga, láti re ìyẹ́ kí ó sì tú gbogbo àwọn ìyẹ́ tó ti gbó lára rẹ̀ dànù tó ń ti èékánná ọwọ́ rẹ̀. Yóò wà níbẹ̀ títí yóò fi bẹ̀rẹ̀ sí ní padà díẹ̀díẹ̀. Àsìkò tí ẹyẹ idì bá ń rèyẹ́ láti yọ tuntun á máa jẹ́ àsìkò ìdánwò àti ebi, nítorí kì yóò lè fò láti wá ohun jíjẹ tàbí mímu. Ọ̀pọ̀ ohun àmúyẹ tó ń ti ìṣe tó wà lára ẹyẹ idì ti wá sọ ọ́ di àwòkọ́ṣe, débi wípé nínú àwọn àkọsílẹ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa àwọn ẹranko, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àkọsílẹ̀ fún àwọn ènìyàn láti máa fi ìgbé ayé àwọn ẹyẹ idì ṣe òdiwọ̀n ayé wọn. Ọ̀pọ̀ ẹ̀kọ́ ní ìgbé ayé ẹyẹ idì kọ́ ènìyàn. Wọ́n jẹ́ olótìtọ́, wọn kì í ní ọkọ méjì tàbí aya méjì títí ikú fi ń pa ojú wọn dé. Ẹyẹ idì kì í fò pẹ̀lú irúfẹ́ ẹyẹ mìíràn tí ó lè fà wọ́n sẹ́yìn, ní èyí tó túmọ̀ sí wípé wọ́n rìn pẹ̀lú àwọn ènìyàn tó lè ran ìran wọn lọ́wọ́. Wọ́n ń rí kọjá ibi tí wọ́n wà. Wọ́n lè rí láti kìlómítà 3 sí 5 sí ibi tí wọ́n bá dúró tàbí tí wọ́n ń fò sí. Léyìí tó túmọ̀ sí wípé ènìyàn gbọ́dọ̀ ní ìran ọjọ́ iwájú tó dára. Wọn kì í jẹran ìkàsì. Tuntun ní gbogbo oúnjẹ tí wọ́n máa ń jẹ. Léyìí tó túmọ̀ sí wípé kéènìyàn má ṣe ṣògo lórí ìṣerere rẹ̀ àná, kó sì múra láti ṣe tuntun lójoojúmọ́. Ẹyẹ idì a máa fẹ́ràn ìjì púpọ̀ nítorí pé wọ́n máa ń lò ó láti ru ara wọn sókè nígbà tí àwọn ẹyẹ mìíràn á sá sínú ìtẹ́ tàbí sínú ilé wọn lásìkò. Kojú ìpèníjà àti ìṣòro rẹ̀. Ẹyẹ idì a máa forí pamọ́ fún ìgbà díẹ̀ láti ká èékánná wọn kúrò àti láti hu ìyẹ́ tuntun kí ohun àtijọ́ kúrò kí tuntun sì lè jáde. Nítorí náà, ènìyàn pàápàá gbọ́dọ̀ gbìyànjú láti sa ipá rẹ̀ láti forí pamọ́ fún àwọn ìgbà kan kí ohun tuntun kó tún lè wù jáde. Ẹyẹ idì, ẹranko àrà tí Olódùmarè dá.